Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Happy new month, happy new month. Gbogbo ọmọ Yorùbá tàtà àmàkẹ́tọ̀ àmà sọ fún yín wípé gbogbo ọ̀nà ni wọ́n ń gbà nílùú Nàìjíríà láti fi fìyà jẹ wá. À ń sọ fún yín pé gbogbo ọ̀nà ni nǹkan ò gbà work well ní ìlú Nàìjíríà. Ohun rere kan kò lè ti Jerusalem ìlú Nàìjíríà jáde. Ẹ̀yin èèyàn ní náà láì ó ti wá ṣẹlẹ̀ o. NNPC, ẹ wá gbọ́ o bó ṣe ń ṣe yín. Ẹ wá gbọ́ àṣírí bí wọ́n ṣe ń fi NNPC lu jìbìtì ní ìlú Nàìjíríà. Kí ló dé? Ṣé wọ́n fi ṣe wọ́n ni? Ṣé wọ́n fi ṣe àwọn olórí ìlú Nàìjíríà ní? Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ohun tá a ṣe ní ká mú ọkọ̀ mọ́ èjì, ká wá wọ̀rọ̀ kan fi ṣàdánì. Gbogbo ohun tá a ṣe sọ wípé ká dá dúró nìyí. Gbogbo ohun tá a ṣe sọ wípé ẹ jẹ́ ká máa lọ nílọ títí wa. Gbogbo àṣírí bí wọ́n ṣe fi NNPC ń lù yín ní jìbìtì, ẹ̀yin náà ẹ wo látìgbà tí Tinubu ti débẹ̀, látìgbà tí Tinubu ti wà ń bẹ̀, ẹ wo itú tí NNPC tí wọ́n fi yín pa, ẹ wo àrà tí NNPC fi yín dá, ẹ wo nǹkan tẹ̀ ń là kọjá pẹ̀lú ọ̀rọ̀ owó epo. Wọ́n ní tó bá ti yọ subsidy, epo máa wálẹ̀, Nàìjíríà go better, Nàìjíríà go do this. Látìgbà tí aláyé ti dáyé, tó ti jẹ́ wípé kò sí ìjọba tó débẹ̀ ní ìlú Nàìjíríà tí kò yọ subsidy, a ra petrol ní ₦500 per litre. Ṣùgbọ́n nígbà tó dórí ti bàbá Jàgàbá, the number one ògbóǹgẹ́ 419, ẹ ra petrol ní 1,000 plus. Ohun rere kan kò dẹ̀ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. A gbọ́ pé dídà tó dà báyìí o, tí epo fi dà báyìí o, ohun rere tó ti pasẹ̀ jáde rèé o. A gbọ́ pé nígbà tí pẹtrólù tó gbówó lórí o, ní àtúbọ̀tán Nàìjíríà sunwọ̀n, lẹ́kú ń ké bí eku, lẹ́yẹ ń ké bí ẹyẹ, lọ́mọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn. A máa gbọ́ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, ṣe ló máa ń burú. Kàkà bẹ́ẹ̀, ṣe ló máa ń fojoojúmọ́ korò. Ẹ wá gbọ́ àṣírí bí wọ́n ṣe fi NNPC, bí wọ́n ṣe fi ń lò yín jìbìtì tó fi ń jalè. Ẹ kọ́kọ́ wá gbọ́ ná, kó má dàbí àsọdùn. Ẹ kọ́kọ́ wá gbọ́, ẹ wá gbọ́. Ẹ bá wa fọ́n ètò yìí síta. Yorùbá Nation, no going back. Ọmọ Yorùbá tàtẹ́ já lọ, ọmọ Yorùbá tàtẹ́ já dá dúró. Ojúmọ́ kan ìròyìn aburú ni, ìròyìn aburú tó dé ń gba master degree, master degree, master degree, tí ìròyìn yẹn ń gorí ara wọn lẹ́sẹsẹ ní búburú, ní búburú, ní búburú, tó ń di double, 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 double ní kọ́lọ́ àdánwò Nàìjíríà, double double lógun ayé Nàìjíríà, double double ní wá 419 tí wọ́n wù. Tinubu fúnra rẹ̀, master degree, ògbóǹtarìgì ọ̀gára ọlọ́ṣà, òun ni Tinubu fúnra rẹ̀. Mi ò sọ́rí láti sọ, because olórí tó jẹ́ tí ìlú bàjẹ́ débi tí ìlú bàjẹ́ dé, irú olórí bẹ́ẹ̀, ó yẹ kó sọ lóko pa ni. Irú olórí bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n sọ lóko pa ni. Kí ni nǹkan tí Nigerian citizen tí wọ́n lè fi proud? 2 years on throne, 2 good years on throne. Wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní ti àárọ̀ ṣepin. Tinubu ti lu ọdún 2 lórí àléfà. Kàkà kéwì àgbọ̀ndẹ̀, líle ló ń lé sí. Eré 2027 ẹlẹ́ẹ̀kejì, òun ni Tinubu fojoojúmọ́ sá. Tinubu ò sá eré pókè. Kí ni mo tiẹ̀ lè ṣe láti fi jẹ́ kó rọrùn fún yín, láti fi múnú yín dùn? Èmi tí mo sọ fún yín wípé bí President Bola Ahmed Tinubu àti gbogbo àwọn ìsọ̀ǹgbẹ ẹ̀ tí wọ́n jọ ṣe ìjọba ní ìlú Nàìjíríà, tí wọ́n bá rí ₦5 lọ́wọ́ aṣiwèrè wèrè tó ti gba master degree láti 20 to 30 years, wọ́n ready àti gbà. Ẹ gbọ́ mi, kí Tinubu kó rí owó lọ́wọ́ wèrè wèrè tó ti ya wèrè láti 20 years, tó bá mọ bó ṣe lè gba ₦5 yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n á gbà. Ẹ jẹ́ àgbọ́ o. NNPC rèé o, àṣírí tú o. Gbogbo epo tẹ́ra 1,200, ₦1,000, àṣírí ẹ̀ rèé. Ó yá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́. Ẹ bá wa pín ètò síta. Ẹ bá mi pín.
NNPC, àṣírí tú pátápátá.
Ó tú. Ó tú ó, àṣírí gidi tú.
Àṣé 419 ní ọ̀gá iléeṣẹ́ NNPC tẹ́lẹ̀ Mele Kyari ṣe fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n ti gbé owó dọ́là ńlá wọgbó lọ o. Níbi tí ọ̀rọ̀ Iléeṣẹ́ NNPC dé dúró báyìí, àwọn tí yóò ṣẹ̀wọ̀n yóò pọ̀ nínú àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ náà.
Àbá ti ṣẹ̀wọ̀n ni.
Nítorí ohun aburú tí àwọn èèyàn náà ṣe fún àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, yóò pẹ́ gan kí orílẹ̀-èdè wa tó bọ́ nínú ìṣòro náà. Ohun tí àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ epo bẹntiróòlù àti bí àwọn ilé ìfọpo ti ń ṣiṣẹ́ ń sọ báyìí nìyẹn.
Kò lè bọ́.
Láti ọjọ́ 2 oṣù kẹrin tó ṣẹ̀ṣẹ̀ parí yìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá olórí iléeṣẹ́ NNPC tẹ́lẹ̀ Mele Kyari dúró àti àwọn ìgbìmọ̀ apàṣẹ iléeṣẹ́ náà, àtìgbà náà ni ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti ń tú jáde. Ó sì hàn gbangba pé lílé tí Tinubu lé Kyari lọ yìí, àfi bí ìgbà tí wọ́n sọ òkúta ńlá lu ládùúgbò tí wọ́n pọn omi ìdọ̀tí kúnú ẹ̀ bámú. Bí òkúta ti ba ládùúgbò yìí ní kinní ọ̀hún bú, tí omi rírùn sì bẹ̀rẹ̀ sí í túká sí gbogbo àdúgbò, tí òórùn sì gba ibi gbogbo kan. Òórùn burúkú tó ń jáde láti iléeṣẹ́ NNPC báyìí, òórùn tó le ní, òórùn tó sì ti ń dá òkùnrùn sára orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ ìwá ni. Lọ́sẹ̀ tó kọjá yìí, àwọn ajìjàgbara kan dìde àti àwọn tí ọ̀rọ̀ Nàìjíríà ká lára. Wọ́n lọ sí ọ́fíìsì mínísítà ètò ìdájọ́ fún orílẹ̀-èdè yìí, Lateef Fagbemi, tí wọ́n sì ń pariwo níbẹ̀ pé kò sí ṣíṣe, kò sí àìṣe, àfi kí wọ́n gbé ìgbìmọ̀ oníwádìí ńlá kan dìde, kí ìgbìmọ̀ náà sì wádìí Kyari àti àwọn tí wọ́n jọ ṣiṣẹ́, nítorí gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé, gbogbo àwọn aburú tó ṣẹlẹ̀ níléeṣẹ́ NNPC láti ọjọ́ ìwá, Kyari àtàwọn èèyàn ẹ̀ ló wà nídìí ẹ̀. Àmọ́ kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú èyí yóò wáyé nìyẹn o. Nínú oṣù kọkànlá ọdún 2024, àwọn aráàlú kan náà dìde, wọ́n lọ sí olú iléeṣẹ́ NNPC, wọ́n sì fi ẹ̀hónú wọn hàn níbẹ̀. Wọ́n ní àfi kí ìjọba wá béèrè bí wọ́n ti ná owó tó lé ní tírílíọ̀nù 64 náírà, ìyẹn owó tí wọ́n ní àwọn fi tún àwọn ilé ìfọpo Nàìjíríà ṣe, tó sì hàn gbangba pé kò sí èyí tó ṣiṣẹ́ nínú àwọn ilé ìfọpo náà, àmọ́ tí wọ́n ń purọ́ fún aráàlú pé àwọn ilé ìfọpo náà ti ń ṣiṣẹ́. Níbi tí wàhálà ti fẹjú mọ́ àwọn ọ̀gá NNPC yìí lọ́wọ́ nìyẹn. Ibi tí wàhálà náà ti bẹ̀rẹ̀ ni pé kò sí ọdún kan báyìí tí àwọn ọmọ Nàìjíríà kì í ní ìṣòro epo bẹntiróòlù láti bí ọdún 10 sásìkò yìí. Lójijì ní ìdààmú náà yóò kàn dé, tí gbogbo ilé epo yóò kún fún mọ́tò, tí àwọn aráàlú yóò sì máa bára wọn ja ìjà àjàkú akátá nílé epo, nígbà tí àwọn elépo kò bá ta epo, tí wọ́n á ní kò sí epo mọ́tò rárá.
Jù bẹ́ẹ̀ lọ.
Nígbẹ̀yìn, wọn yóò fi owó kún owó epo náà ni. Kò sí ohun méjì tó ń fa làásìgbò yìí fáwọn èèyàn ju pé ilé ìfọpo mẹ́ta ní Nàìjíríà ní, tó jẹ́ owó ńláńlá ni wọ́n fi kọ́ wọn. Ọ̀kan wà ní Pọ́tà, èkejì wà ní Buhari, ẹ̀kẹta sì wà ní Kaduna. Àmọ́ láti bí 20 ọdún nílẹ̀ yìí, kò sí ẹyọ kan báyìí ṣiṣẹ́ dáadáa rí.
tó ṣiṣẹ́
Nígbà tó sì di bí ọdún 10 sẹ́yìn, wọ́n kúkú ti gbogbo ẹ̀ pa. Wọ́n ní wọ́n fẹ́ máa tún ṣe.
Kò ṣiṣẹ́, wọ́n lè yá Dangote lówó ṣe refinery.
Bẹ́ẹ̀ ni wọ́n ń tún ṣe lójoojúmọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń ya owó ńláńlá sọ́tọ̀ láti fi tún àwọn ilé ìfọpo wọ̀nyí ṣe lọ́dọọdún, tí àwọn ọ̀gá iléeṣẹ́ NNPC sì ń pariwo pé kìnní náà kò ní pẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Nàìjíríà.
Ṣùgbọ́n bí wọ́n bá sọ pé kìnní náà yóò ṣiṣẹ́ lọ́dún yìí, nígbà tọ́dún náà yóò bá fi parí ni wọn yóò padà sọ pé àwọn sọ́ọ̀rì, kò tún ṣiṣẹ́ mọ́, ọdún tó ń bọ̀ ni.
Ṣé gbọ́? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó.
Kìnní náà sì ń lọ bẹ́ẹ̀ látọjọ́ pípẹ́, àgàgà láti ọdún 2019, nígbà tí wọ́n ti fi ọkùnrin tó ń jẹ́ Mele Kyari yìí ṣe olórí iléeṣẹ́ NNPC. Níbi wàhálà wọn yìí ni wọ́n fún ọkùnrin olókòwò tí wọ́n ń pè ní Aliko Dangote ní ìwé àṣẹ láti kọ́ ilé ìfọpo.
Ilé ìfọpo.
Ìyẹn lẹ́yìn tó ti gbìyànjú láti ra ilé ìfọpo Warri àti ti Kaduna tíjọba Ọbásanjọ́ tà wọ́n fún un, ṣùgbọ́n tí ìjọba Yar'Adua dé tí wọ́n ní kò rà á dáadáa, tí wọ́n sì dá owó ẹ̀ padà fún un. Lójú NNPC yìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kọ́ ilé ìfọpo Dangote, wọ́n sì kọ́ tán láàrin ọdún 8 péré ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ nínú oṣù karùn-ún ọdún 2024. Yàtọ̀ sí pé iléeṣẹ́ NNPC ló fún Dangote ní ìwé àṣẹ, àwọn náà ra ìpín ìdókòwò, ìyẹn shares, nínú ilé ìfọpo Dangote yìí. Ìyẹn ni pé àwọn náà ní níbẹ̀. Èyí ni gbogbo ayé ṣe rò pé àti NNPC àti ilé ìfọpo Dangote, wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ fún dáadáa ọmọ Nàìjíríà ni. Àmọ́ ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá o, nítorí nígbàrà tí ilé ìfọpo Dangote ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní wàhálà ti bá wọn ní NNPC.
Nítorí kò yé wọn bí iléeṣẹ́ tuntun náà yóò ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tí ilé ìfọpo tàwọn tí àwọn ti fọdún 10 náwó lé lórí kò ṣiṣẹ́. Òun ni wọ́n bá bẹ̀rẹ̀ sí gbégi dínà fún wọn níléeṣẹ́ Dangote. Gbogbo ohun tí àwọn Dangote bá fẹ́ ṣe ní NNPC yóò ní kò ṣeé ṣe. Èyí tí wọ́n bá sì rí i pé àwọn kò lè dènà dè wọ́n nídìí ẹ̀, wọn yóò bà kinní náà jẹ́ bí wọ́n bá ti ń ṣe é lọ. Nígbà tí yóò fi di oṣù 2 lẹ́yìn tí iléeṣẹ́ Dangote bẹ̀rẹ̀ sí ta epo bẹntiróòlù lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2024, iléeṣẹ́ NNPC kéde pé ilé ìfọpo tàwọn náà tó wà ní Pọ́tà tí kò ṣiṣẹ́ láti ọjọ́ yìí ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o. Wọ́n sì ní kí ìjọba àti àwọn èèyàn ńláńlá máa bọ̀ kí wọ́n wá bá àwọn sí ní ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2024. Gbogbo ayé ló yà lẹ́nu pé irú májíìkì wo rèé, ohun tí kò ṣiṣẹ́ láti ọdún 10 sẹ́yìn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àmọ́ inú àwọn èèyàn dùn pé irú nǹkan bẹ́ẹ̀ wáyé lójú ẹ̀mí àwọn rìfáínárì àwọn NNPC fẹ́ máa ṣiṣẹ́. Àmọ́ ká sọ pé wọ́n ṣí ilé ìfọpo náà lónìí yìí, nígbà tó di ọjọ́ kẹta, àwọn ará abúlé tí iléeṣẹ́ náà wà jáde láti sọ pé irọ́ burúkú ni NNPC máa pa. Wọ́n ní epo tí wọ́n gbé jáde lójú gbogbo ayé lọ́jọ́ yẹn kì í ṣe èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fọ o, epo tó ti wà nílẹ̀ níbẹ̀ tipẹ́tipẹ́ ni, àti pé rìfánárì tí wọ́n ń pariwo pé ó ti ń ṣiṣẹ́ yìí kò má ṣiṣẹ́. Kíá làwọn ọ̀gá NNPC àti àwọn tí wọ́n sanwó ìpolongo fún bẹ̀rẹ̀ ariwo. Wọ́n ní àwọn kan ló rán àwọn èèyàn náà láti ba orúkọ NNPC jẹ́.
Ṣé ń gbọ́?
Kó lè dùn, àwọn kan nílé iṣẹ́ Dangote ni.
Nàìjíríà.
Àwọn míì ní rárá, wọ́n ní àwọn PDP ni. Àwọn tí kò fẹ́ kí ìjọba Tinubu ṣe àṣeyanjú kankan. Ọ̀rọ̀ náà di ohun tí iléeṣẹ́ Punch gbé oníròyìn dìde láti fọgbọ́n lọ yẹ ibẹ̀ wò lóòótọ́. Ìyẹn sì lọ, ó rí i pé kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe níbẹ̀. Ibẹ̀ dá páropáro bí òde orò ni. Oníròyìn náà padà dé, wọ́n sì gbé ìròyìn ọ̀hún jáde. Síbẹ̀ náà, Mele Kyari àti àwọn ọmọọṣẹ́ ní àwọn èèyàn náà kàn fẹ́ bà àwọn lórúkọ jẹ́ ni, pé ilé ìfọpo náà ń ṣiṣẹ́ lọ bí àrìrà, ẹni tó bá débẹ̀ ló lè sọ.
Ọlọ́run ṣàánú. Irọ́ ló pa.
Olúfẹ́mi Ṣónẹ́yẹ tí ṣe alukoro iléeṣẹ́ NNPC gbé ẹ̀wù ìjà wọ̀, bó ṣe ń ta bá gbá ló ń ta báwo. Ó ní ta ni yóò ní iléeṣẹ́ àwọn kò ṣiṣẹ́, lójú méjèèjì ló fi ń ṣiṣẹ́ o. Ìwọ̀nba tó sì kù kó di ọ̀kan lára àwọn ilé ìfọpo ńlá àgbáyé, àwọn ti fẹ́ yanjú ẹ̀, ohun gbogbo yóò sì kọ́ńtò bí àṣà àwọn olóyìnbó. Àmọ́ àgbàlagbà kì í rékú kó da lámùrẹ́n. Ọkùnrin agbẹnusọ tó jáde fún ìlú náà sọ pé kí làwọn yóò bà NNPC lórúkọ jẹ́ sí, pé tí ilé epo náà bá ṣiṣẹ́, ṣé bí oríire àwọn ni, nígbà tó jẹ́ okòwò ńlá ni yóò máa mú fún àwọn ní àgbègbè àwọn, nítorí kátàkárà tó máa ń wáyé níbẹ̀. Àmọ́ ohun tí àwọn ń sọ ni pé kìnní náà kò ṣiṣẹ́, iṣẹ́ kankan kò sì lọ níbẹ̀ mọ́ látìgbà tí wọ́n ti ní àwọn tí ń fọ epo.
Ṣe rí bó ṣe ń tọ́ yín ní Nàìjíríà?
Pẹ̀lú ìyẹn náà, àwọn NNPC kò gbà, wọ́n bẹ̀rẹ̀ sí yí owó ńláńlá jáde fáwọn èèyàn. Àwọn akọ̀ròyìn tí wọ́n wá ohun tí wọ́n yóò jẹ nìkan sì bẹ̀rẹ̀ sí gbé oríṣiríṣi jáde. Bẹ́ẹ̀ ni ìpolówó ń lọ lọ́tùn lósì pé NNPC ti jíǹde, iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ pẹrẹwu.
Ṣe ń gbọ́ lórí irọ́?
Ẹnìkan tí ara fu sọ̀rọ̀ yìí ní ẹ bọ́ra òwú fúnra ẹ, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tó sọ pé mo mọ ìwà ara lémi kì í ṣe é bú.
Náà ẹ pọ́jọ́ ń ṣe ni.
Tó ní tó bá jí ọ̀rọ̀ NNPC ni, òun mọ̀ wọ́n tinú tẹ̀yìn, ó sì mọ̀ pé rẹ̀fánárì tí wọ́n ń pariwo yìí kò tí ì lè máa ṣiṣẹ́ bí wọ́n ti ń gbé e kiri. Ó ní Fẹ́mi Ṣónẹ́yẹ yìí bá tún bínú, alukoro àgbáyé, ó ní kí lọ́básanjọ́ ń sọ yìí, pé àlémú kò yé àgbà o, àmọ́ kí àgbà náà má ṣe nǹkan àlémú o, kí Ọbásanjọ́ má dá sí ohun tí kò bá mọ̀. NNPC ìgbà tí òun ń ṣèjọba ti yàtọ̀ sí NNPC àsìkò yìí. Orúkọ àwọn ni wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àfi bí Ọlọ́run ọba. Ó ní ọ̀rọ̀ náà kò le rárá, kí Ọbásanjọ́ máa bọ̀ kó wá wo ilé ìfọpo àwọn, òun náà yóò sì rí pé rìfánárì tó ń ṣiṣẹ́ ní tàwọn. Inú bí Ọbásanjọ́ náà, ó ní irú ọ̀rọ̀ àrífín wo lọmọ yìí ń sọ, pé tí NNPC bá fẹ́ pe òun láti wá wo ilé ìfọpo wọn, kì í ṣe ọ̀nà tí wọn yóò fi pe òun nìyẹn. Bí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ kí òun wá, kí wọ́n pe òun lọ́nà tó tọ́. NNPC náà gbọ́n, wọ́n yá kúrò nídìí ẹ̀, wọn kò jẹ́ bá Ọbásanjọ́ wí kinní kan mọ́. Àmọ́ láti fi hàn Ọbásanjọ́ pé ẹmọ́ ti kúrò níye tí à ń tà á, pé NNPC ti dìde lóòótọ́ lóòótọ́, wọ́n kéde pé.
Pé ilé ìfọpo wọn tó wà ní Warri náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, pé kò sí tàbí ṣùgbọ́n nínú ẹ̀ mọ́, pé NNPC yóò lè fún gbogbo Nàìjíríà ní epo tí wọ́n bá nílò lẹ́ẹ̀kan. 30 ọjọ́ oṣù kejìlá 2024 ni wọ́n ní ilé ìfọpo ti Warri yìí bẹ̀rẹ̀ iṣẹ́, tí wọ́n sì ní ètò gbogbo ti tò níbẹ̀, kò sí kinní kan tó tún jọ ẹja lórí iyán mọ́. Bí ẹkùn bá sì dára kan tí wọ́n bá ní kò jọjú, kí ológìní náà dá tiẹ̀ káwòrán. Iléeṣẹ́ Dangote ni wọ́n ń pòwe mọ́ yẹn o, àti àwọn bíi Ọbásanjọ́ tí wọ́n ní NNPC ń parọ́.
Nàìjíríà pẹ̀lú game burúkú.
Kìnní náà kò ṣiṣẹ́. Ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, búlábùlà lásán ni o.
Gbogbo wọn ò lè.
Irọ́ ni wọ́n ń pọ́n léwé tí wọ́n sì ń tà á fún gbogbo ọmọ Nàìjíríà.
Ṣẹgbọ́ṣẹ́.
Ìdí ni pé ọ̀rọ̀ náà ti sú àwọn èèyàn, wọn kò mọ ẹni tí wọn yóò gbàgbọ́ mọ́, nítorí NNPC ń náwó burúkú burúkú lórí ìpolongo. Gbogbo àwọn èèyàn tí wọ́n sì lẹ́nu ni wọ́n ń fowó tàbí iṣẹ́ tó lówó lórí rà sọ́dọ̀ wọn, tí wọ́n ń bá wọn pariwo pé NNPC refinery ti ń ṣiṣẹ́ bí ẹfẹ́lẹ́. Bẹ́ẹ̀ kìnìún náà kò ṣiṣẹ́ kan pẹ́ẹ́.
Ṣẹgbọ́ṣẹ́.
Bí wọ́n ti ń parọ́ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń fi ọwọ́ kan ba ti ilé ìfọpo Dangote jẹ́. Wọn kò fẹ́ kí aráàlú gbádùn ohun yòówù tí iléeṣẹ́ náà bá gbé wá bá wọn. Àwọn ń ra epo wọlé láti òkè òkun ni o, wọ́n sì ń parọ́ fún gbogbo Nàìjíríà pé epo tí àwọn ń fọ̀ ni.
Àwọn làwọn ṣe.
Ọ̀tọ̀ ni wọ́n ní epo tí Dangote ń gbé síta kò kún òṣùwọ̀n.
Kò dáa.
Nígbà tí irọ́ ìyẹn já, wọ́n ní epo tí àwọn ń tà ní owó náírà fún ó ń ta epo náà sẹ́yìn òdì ni wọ́n bá láwọn kò ní í fi náírà ta epo rọ̀bì fún un mọ́, kó máa wá fi dọ́là rà á lọ́dọ̀ àwọn. Bí wọ́n ti ń lé wọn nígbà, bẹ́ẹ̀ ni wọ́n ń kó sáwo. Ọ̀rọ̀ náà sì dàrú mọ́ àwọn náà lójú. Ṣé òkòtó irọ́ kì í pẹ́ já? Pabambarì ibẹ̀ ni pé ẹni tó na ìka kan sọ́mọlàkejì, mẹ́rin tó kù yóò máa jẹ́ tiẹ̀ ní. Bí wọ́n ti dojúkọ Dangote tí wọ́n ń bá a jà yìí, wọn kò rójú ráyè gbọ́ tiwọn mọ́, torí àwọn náà ra epo láti ilẹ̀ òkèèrè ni. Bẹ́ẹ̀ lówó epo kò sì wálẹ̀. Bó bá já wálẹ̀ lónìí, yóò tún lọ sókè lọ́la, torí bí Dangote bá ní òun dín owó epo kù, àwọn náà yóò sáré ṣe bẹ́ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe tí wọ́n fọ̀bẹ gé ara wọn lójú abẹ́. Àṣẹ yàtọ̀ sí pé wọ́n ń ra epo wọlé láti òkè òkun ni. Ilé ìfọpo Pọ́tà tí wọ́n ń pariwo pé ó ń ṣiṣẹ́ kò ṣiṣẹ́ gidi kan. Iṣẹ́ tó ń ṣe ní bíi kí wọ́n ní kéèyàn máa pọn garawa omi 10 wá lójoojúmọ́, àmọ́ kó jẹ́ garawa 4 ló ń pọn.
Ẹ tẹ̀ lẹ́yìn ọ̀kan.
40% ní iṣẹ́ tí NNPC ń ṣe. Àmọ́ Kyari àti àwọn ọmọọṣẹ́ ẹ̀ pariwo fún gbogbo ayé pé epo tí àwọn ń fọ̀ lé ní garawa 10, àwọn sì ti dàràbà nínú epo fífọ̀ níta wọn. Iléeṣẹ́ ti Warri tí wọ́n ṣí níparí oṣù kejìlá sì rèé, ìyẹn ò ṣiṣẹ́ oṣù kan tó fi pàfùkà, nítorí lọ́jọ́ 25 oṣù kínní ọdún 2025
Ẹ bá wa ṣí ẹ̀ káwọn èèyàn lè mọ̀ gbogbo ọ̀nà ló fi fìyà jẹ wá lu yẹn.
láti ọjọ́ náà wá. Ohun tó bààyàn nínú jẹ́ ni pé àṣírí gbogbo eléyìí kò tú títí di ọjọ́ 2 oṣù kẹrin tó ṣẹ̀ṣẹ̀ parí yìí, tí ààrẹ Bọ́lá lé Kyari dànù lẹ́nu iṣẹ́ náà. Nígbà náà ni àṣírí oríṣiríṣi bẹ̀rẹ̀ sí í tú, tí àwọn ìwé àkọsílẹ̀ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí í jáde. Bíi bílíọ̀nù 1 owó dọ́là tí wọ́n fi tún ilé ìfọpo Warri ṣe ti wọgbó atúbà yìí o, nítorí kí náà kò ṣiṣẹ́ rárá mọ́, kò sì lè ṣiṣẹ́ kan. Èyí tí wọ́n ná ní NNPC náà, sàrà lásán ni.
Ṣe gbọ́ṣẹ́.
Gbogbo owó yìí níjọba wá fẹ́ wádìí báyìí. Ohun tí wọ́n sì ṣe lé àwọn ọ̀gá ilé ìfọpo ti Warri àti ti Pọ́tà dànù nìyí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lé wọn lẹ́nu iṣẹ́ lọ́sẹ̀ yìí ni. Ìjọba ti láwọn yóò wádìí Mele Kyari fúnra ẹ̀, àwọn yóò wádìí àwọn ọmọọṣẹ́ ẹ̀. Ohun tí gbogbo aráàlú sì ń pariwo báyìí ni pé àfi káwọn èèyàn yìí ṣẹ̀wọ̀n, kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn aláṣẹ iléeṣẹ́ NNPC tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, kí àwọn náà má tún bẹ̀rẹ̀ sí í dá oríṣiríṣi àrà fáráàlú, kí wọ́n sì má fi àsìkò tiwọn náà kó owó jẹ.
Wọn ò ní ṣẹ̀wọ̀n. Gbogbo wọn ló lè.
Kì í ṣe pé Nàìjíríà kò dáa o. Àwọn èèyàn tí wọ́n ń gbé iṣẹ́ ìlú lé lọ́wọ́ àti àwọn tí wọ́n wà nípò gíga ni wọ́n ń sọ orílẹ̀-èdè yìí dèrò ẹ̀yìn lójoojúmọ́. Kí Ọlọ́run ọba tó lọ́jọ́ òní kó wa yọ lọ́wọ́ wọn, kí àṣírí gbogbo aṣebi sì tú pátá, kí gbogbo ẹ̀lúùlú tó bá fàjò forí ara ẹ̀ gbé. Ọláìwọlá Alága ló yẹ
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, òun lẹ tún ti gbọ́ yìí o.
Fún ibùdó àgbáyé fún àṣà àti ìṣe Yorùbá, Yorùbá World Center nínú ọgbà.
Òun lẹ tún ti gbọ́ yìí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá sọ fún mi, ọ̀nà wo ni wọn ò gbà fi ń já àwọn èèyàn lólè? Ṣe rí pé ojoojúmọ́ ni wọ́n ń wa ọkọ̀ Nàìjíríà sínú rà? Wọn ò fi jókòó wá ìṣerere fún ìlú yẹn.
Gbogbo àwọn Nigeria politicians, gbogbo àwọn Nigeria politicians pátápátá, from up to down, ó lè ó lè gidi ni wọ́n. Tinubu tó léèyàn kúrò wípé kò ṣe dáadáa, tó dá dúró ọ̀gá iléeṣẹ́ NNPC dúró, Tinubu fúnra rẹ̀ bí léèrè pé ibo ló belong sí? Ìjó ṣe ti mẹ̀kúnnù ṣe bóun ló sún wa débi tá a dé yìí? Kí ni akitiyan lórí ọ̀rọ̀ epo tó fi di ohun tá à ń epo ní ₦1,000 per litre? Ṣé bó ṣe bá ní ṣe bó ní nǹkan tóun náà ń benefit níbẹ̀? Ẹ mọyì oil company tí Tinubu ní ni? Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọyì oil company tí Tinubu ní ni lókè òkun? Ṣe fẹ́ ka iye ilé epo tí Tinubu ní? Kò ṣeé kà, kò ṣeé kà. Gbogbo epo tẹ́rí tó ń import wọ Nàìjíríà, àti ilé epo Tinubu ló ti ń gbé wá, àti àwọn ilé epo ẹ̀ ni wọ́n ti ń move wọn wá sí ìlú Nàìjíríà ní òbítíbitì owó, ní owó iyebíye. Tẹ bá wá gbọ́ wípé ó léèyàn kan ó ṣe kinní kan, ẹ má jẹ́ kí yẹn move yín, ọmọ Yorùbá tàtà. Ẹ má jẹ́ kí yẹn fi yín lọ́kàn balẹ̀ pé Tinubu máa ṣe dáadáa fún yín. Ẹ má rí yẹn ní rí wípé ti rí messiah. Tinubu ò ṣe messiah wà. Tinubu kò kí ń ṣe messiah ọmọ Yorùbá. Tinubu ò kí ń ṣe messiah ọmọ Nàìjíríà. Tí Tinubu bá jẹ́ messiah wa ni, gbogbo nǹkan tó wọ́n, Tinubu ò ní lo one year níbẹ̀ tá ti dẹ́lẹ̀ padà, àbí kí gbogbo ẹ̀ tiẹ̀ wá wà ní bó ṣe bá, kó má wọ́n sí, kó wá máa ṣiṣẹ́ lé lórí bí gbogbo ẹ̀ ṣe máa wá lọlẹ̀. Ṣèbádéhùn tí Tinubu ṣe fún wa ni wípé tóun bá débẹ̀, àwọn máa sọ ọ̀wọ́n di ọ̀pọ̀. Ṣe làwọn wá sọ ọ̀pọ̀ di ọ̀wọ́n? Èèyàn mélòó ló lè ra rice of bag of rice ní 50,000 sìn? Èèyàn mélòó ló lè ra 1 litre of petrol ní ₦500 or 700? Níbo lẹ ti fẹ́ rí? Tinubu débẹ̀ tán, ó sọ ọ̀wọ́n ọ̀pọ̀ wa, ọ̀pọ̀ tá à ń jẹ, because èmi ṣì ra bag of rice 40,000, 38,000 ní Nàìjíríà. Ọ̀pọ̀ ni, ẹ gbàgbé, ọ̀pọ̀ là ń rà nígbà yẹn ta rò pa rọ̀ wọ́n. Tinubu wá débẹ̀ tán, ó wá sọ ọ̀pọ̀ tá à ń rà nígbà yẹn, ó sọ di ọ̀wọ́n. Gbogbo èyí tẹ bá wò pé Tinubu ṣe ní bẹ́bẹ́, ó ń change àwọn ọ̀gá kan, ó ń repost àwọn kan, ẹ̀yin ọmọ Yorùbá, game ní kinní yìí. Ẹ ṣí, ẹ ṣí, ẹ jẹ́ kí yèyí kò ṣí. Tinubu ò ní nǹkankan tó lè benefit wa, kò ní oore kankan tó lè ṣe fún wa. Owó rere kankan kò lè ti pasẹ̀ Tinubu, President Bola Ahmed Tinubu. Mo repeat, owó rere kankan kò lè ti pasẹ̀ President Bola Ahmed Tinubu jáde citizen of Nigeria. Èmi ni mo sọ bẹ́ẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà, mo sọ with my full chest. Àfi kó ní kálukú kó dá dúró, kọ́ lọ́mú gbé ọmú ìyá ẹ̀. Ẹ wo bí ó ṣe tàn wá, tàn wá, tàn wá, tàn wá. Ẹ wo bí ta bára wa lọ́jọ́ tòní. Ẹ wo ipò tí a wà. Hospital dà? Kò sí. Free education kò sí. Kò sí wípé aláboyún lóyún o, ó lọ sí antenatal, ó lọ fún free antenatal, kò sí nílùú Nàìjíríà. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ aláboyún kó máa kú toyúntoyún nígbà tí wọ́n bá fún wọn ní bill òbítíbitì ní hospital tí ò síbi tó ti fẹ́ rí owó. Ẹlòmíì gan, ó máa lóyún mi mistake báyìí, owó tó máa fi abort ẹ̀ kò sí, owó tó máa fi abort ẹ̀ kò sí. Àdẹ̀lẹ̀ tí torí ẹ̀ka ní káwọn èèyàn má gbádùn ara wọn. Body will ask. Ẹ gbàgbé òṣì, ayé tó àwọn èèyàn. Àwọn ìyá wa gan tó ti dàgbà gan, ẹ̀kọ̀ọ̀kan gan brain wọn máa ṣí, wọn máa rántí ìgbà yẹn táwọn ṣe ń jẹ banana, táwọn jẹ cucumber, wọn máa rántí. Àwọn bàbá tó ti wọ 90 years, ara wọn sì ṣe kíni, ó ṣe ń dìde, ó béèrè kíní, because ẹlòmíà ni ẹ ṣé yẹ káwọn èèyàn máa fúnra wọn lóyún? Wọn ṣe ní fúnra wọn lóyún nígbà tí wọn kì í ṣe òkúta? But ẹ wo Nigeria of nowadays, kò sí nǹkan kan. Látìgbà tí aláyé ti dáyé, àtìgbà tí ìyá mi ti bí mi sáyé, mi ò gbọ́ bí kí ìyá mi sọ fún mi pé àwọn lọ fún free antenatal títí tí mo fi débi tí mo dé at age of 20 years mi. Báwọn yìí kẹ́ máa gbé yẹn kiri, mo ju content lẹ̀ fún yín nìyẹn. 20 years náà ni. At age of 20 years tí mo wà yìí, tí mo fi pé 20 years tí mo pé yìí, mi ò gbọ́ rí pé mummy mi lọ sí free antenatal.
Tèmi náà fi wá pé 20 years tí mo fi dẹni tó jẹ cucumber, jẹ banana, tí mo fi produce, tí mo ń bímọ, mi ò lọ fún free antenatal nílùú Nàìjíríà. Ṣó yẹ kó dà bẹ́ẹ̀? Kò sí nǹkan kankan. Ìyẹn lásán ó yẹ kó máa jẹ́ ìtìjú fún àwa tá a pera wa lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó yẹ kó máa jẹ́ ohun ìbànújẹ́, ó yẹ kó máa jẹ́ ohun ìríra láti lè sọ lánú sọ wípé, "I'm from Nigeria." Gbogbo orílẹ̀-èdè ni wọ́n mọ orílẹ̀-èdè tí a ti wá, and they know the kind of leaders that we have, that all our leaders, they are 419. All Nigeria politicians, they have master degree in 419. They have master degree. Among all the whole nation, all the whole country, let's talk about the country, not nation. Ìlú kan ló ń jẹ́ nation, country kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo country, I'm talking about the whole country tí Ẹlẹ́dùmarè dá, àwọn Nigeria politicians nìkan ni wọ́n gba master degree 419. They mess up that country, they turn that country upside down. I cannot proud of Nigeria as my country. Same thing other people in that country. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń jalè. Now look at it. Tinubu tó lè máa sọ wípé àwọn kan kówó refinery jẹ, tó ti torí ẹ̀ tó impose àwọn èèyàn, tó ń fa àwọn ẹlòmíì síbẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé òun kọ́ ló sọ wá dẹni tó ra petrol ₦1,000 per litre? Ẹlòmíì ò lè tan generator mọ́ láti ìgbà tí Tinubu ti débẹ̀. I could remember then, 25 litres of petrol, ₦5,000 ni mò ń rà, and I will use it for one week. That was 2021 nígbà tí mo dé láti sell 2021, kí n tó travel, kí n tó tún padà sí Nàìjíríà again ní 2022. That was March, yes, May ni mo padà. Ó dà pé May 26 ni mo padà sí Nàìjíríà. May 26, ó wà bí tí mo kọ́ sí. Mo padà sí Nàìjíríà ní May 26. Mo dé ra petrol ₦5,000, that is 25 litres. 25 litre tó máa kún dáadáa, àwọn black keg yẹn ni mo máa ń rà. I will use it for one week, títí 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 tí Tinubu fi débẹ̀ 2023. Tinubu débẹ̀ 2023, mo dẹni tí ò lè ra bẹ́ẹ̀ mọ́. Mo increase kí n tó jápa ní 2023 yẹn. 2023 tí mo jápa yẹn, that same year, petrol wọ ₦1,000 per litre. Who caused it? Is it not Tinubu? Who is the leader of the country? Who is in the position láti make sure wípé economic of that country ó wálẹ̀, ó dáa? Is it not president? What has he done to make the country good? He didn't even care for the masses, for the poor masses. He only care for his own political admission. Now look at it. Baba is there running up and down for 2027 election. We are still in 2025. Baba just used 2 years. He don dey run for 2027 election again. He wan go for second time. Shey na life be that? Which kind leader be that one? And you people, you want to continue láti máa suffering and smiling. My people, Iléyá, Yorùbá nation, no going back. Let's make sure wípé a sa gbogbo power wa láti lè fi ṣe kí ni, kó agbára wa, ká fi orílẹ̀-èdè yẹn sílẹ̀, ká dá dúró, ká gba òmìnira. We have enough resource, kí ló ti pè, resources. We have enough resources tá a lè fi survive. Don't listen to all these leaders, don't listen to all these king, all these baálẹ̀, governor tó sọ pé tá a bá dá dúró, kí ni Yorùbá fẹ́ jẹ? Ká gbàdo tó dáyé, kíní kan lẹ́dìyẹn jẹ. Ohun tí ìran Yorùbá máa jẹ, Olódùmarè ti ṣe fún wa. We are not Nigeria, we are Yorùbás, and before we became Nigeria, láti jẹ, láti mu, láti live fine, kó tó kó wa papọ̀ pẹ̀lú amalgamation, kó tó kó wa papọ̀ pẹ̀lú amalgamation, láti jẹ, láti mu, láti ṣararigin. So what are you now telling me? Kí lẹ̀ ń sọ wípé kò sí nǹkan tá a fẹ́ jẹ? Báwo la ṣe fẹ́ survive? Èmi Lady K Ìfẹ́ Olúwa ṣòun bẹ́yìí wípé ọmọ Yorùbá, this is the time. Ẹ má jẹ́ àfọ́, ẹ má jẹ́ ká bẹ̀rù gbogbo nǹkan tó bá dọ̀la. Ẹni tó wà ní in charge, what is it called, Ministry of Health, tẹ́ bá máa gbọ́ tìyẹn náà, ẹ gbọ́ pé gbogbo oògùn tó kówó fún wọn wípé kí wọ́n rà sí gbogbo general hospital, gbogbo maintenance tó ní kán ṣe sí general hospital, àwọn náà ti kówó jẹ. Kò sẹ́ni tí ò ń kówó jẹ Nàìjíríà.
Kódà aláta tó bá fi sí post ní Nàìjíríà yìí, yóò kówó jẹ. Ogun ayé Nàìjíríà ni, àmì Nàìjíríà ni, ègún Nàìjíríà ni. You become Nigerian politicians, you become thief, wàá kówó jẹ. You join Nigerian politicians, o ti wọ ẹgbẹ́ olè, ọ̀dájú, ìkà. Ó ti di ègún àti èpè, ó ti di àmì burúkú fórílẹ̀-èdè yẹn. Ẹ jẹ́ ká dá dúró, ká ba lè lálàáfíà. Ojú òní tiwa, a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Èmi gangan lèmi wọ̀ nífẹ̀ẹ́ lómi ṣe mí. Yes, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ wá ra aṣọ, ẹ wá ra àwọn ohun tí mò ń tà. O ohun mo mi táyé òkè, wá bá mi ra o. Mo fi àsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi fún gbogbo àwọn product tí mò ń tà. Thank you so much. God will bless you, God will guide you, God will protect you. Àdúrà gbogbo wa máa gbà. Èyí tí a fẹ́, Ọlọ́run á fi fún wa. Èyí tí a ò fẹ́, Ọlọ́run á bá wa kọ́ ní agbára Ọlọ́run. Ẹ gbogbo àwa tá à ń wojú Ọlọ́run fún ohun kan tàbí méjì, Ọlọ́run á ṣe fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ mọ́ gbàgbé, tẹ́ bá fẹ́ ra aṣọ tó dáa, ready to wear, tí kò nídìí wípé ẹ̀ ń ṣe wàhálà, ẹ̀ ń làágùn jìnnà, àtẹ̀yin daddy mi, ẹ pè mí, ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Mi ì sẹ́ mọ̀ pé gbogbo ayé ló máa ń wò mí tẹ́lẹ̀ bá máa pè mí báyìí, baby of Yorùbá nation. Hey, àwọn bàbá bàbá kan pè mí, mo yẹ ṣe hello, tí mo rí kọ́ yẹ hello, ọ ní hello, ẹ jọ, ṣé baby of Yorùbá nation nìyẹn? Mo kú sẹ̀rí. Nígbà tí bàbá mi Professor Banji Akíntóyè náà pè mí báyìí, the baby of Yorùbá nation, mo ló tán, mo ti mọ́yè yìí jẹ. Ìwọ ọ̀nà, ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà, baby of Yorùbá nation, ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà. Tí bá ti ṣẹ̀fẹ̀, ara mi ò ń balẹ̀ ní gẹ́tà ara mi, àfi tí n bá ṣẹ̀fẹ̀. Kọ́ lọ́wọ́ lọ́jọ́ ìníjọ kó bá mi dá gbogbo àwọn bàbá màmá sí, kíkú má pa bàbá Akíntóyè fún wa, káìsàn má ṣe wọ́n. Bàbá ti ṣẹ́gun sí kí wọ́n jẹ ọbẹ̀. Ah, ọba tó dá ayé àti ọ̀run, òun ọmọ oníṣẹ́ fàyà tí ó Ọlọ́run ẹ̀mí àwọn wòólì, má fi bàbá Professor Banji Akíntóyè sílẹ̀. Jẹ́ kí bàbá yẹ kí ògo ilẹ̀ Yorùbá kó ṣojú ẹ̀mí wọn. Jẹ́ kí bàbá yẹ kí wọ́n ní ẹnu ọpẹ́, kí wọ́n lè jábọ̀ rere fún ìwọ Ọlọ́run nígbà tó bá túbọ̀ lu ọ̀pọ̀lọpọ̀ ọdún sí i, because iṣẹ́ ìránṣẹ́ la gbé lé wọn lọ́wọ́ o. Wọ́n á sì dánwò lọ jábọ̀, kọ́ wá rí ààbò ayọ̀ lọ jẹ́ pé Olúwa, iṣẹ́ tó rán mi, àjẹyè ni mo jẹ, mo gba Yorùbá nation. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. So the baby of Yorùbá nation, ẹ wá patronize mi, ẹ wá bá mi raṣọ. Gbogbo lowó ẹ, gbogbo lowó lọ́mọ o, gbogbo lowó. Ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọkùnrin, aṣọ obìnrin, Ankara, lace, damask, Kampala, brocade, ẹ má bínú mi bá ṣe pé ẹ àti kí tún ní ná, èwo la tún níbẹ̀? Àwọn senator wears, àwọn Ankara two colour, Ankara mix with lace, àwọn daviva tó fine dáadáa àti àwọn Ankara cotton gidi. Ah, mo láwọn Ankara tó gbá skin níbí báyẹn. Ẹ̀yin mummy mi, ẹ patronize mi. Ẹ̀yin tẹ́ máa sọ pé Kampala, Kampala lè fẹ́, tẹ́ bá rí àwọn Ankara tí mo ní, wàláì tàláì, ó máa wù yín. Àwọn fine fine design, fine fine one. Tó bá dẹ̀ jẹ́ Kampala náà ni, ìbá jẹ́ skirt and blouse Kampala lẹ fẹ́, àdìrẹ mo ní. Ìbá jẹ́, ṣé mo ṣe láwọn ṣòkòtò àtẹ̀wù náà? One, two, okay, ṣòkòtò àtẹ̀wù náà wà. Yes, mo láwọn ṣòkòtò àtẹ̀wù, àwọn big size. Mo dẹ̀ láwọn small size, but small size tí mo ní kò ju méjì lọ tó jẹ́ Kampala ṣòkòtò àtẹ̀wù, yàtọ̀ sáǹkárá. Àǹkárá ṣòkòtò àtẹ̀wù wà, but ẹ̀yin tẹ́ bá ṣọ́ra, ẹ̀yin tẹ́ lo size 22, size 24, size 20, size 18, mo ní àwọn size yín, gbogbo ẹ̀ ló kún bí báyìí. Ẹ jẹ́ patronize mi, ojú òní tìyìn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Ẹ má yẹ kójú kó tì mí. Ẹ bá mi rajà, ẹ ṣàánú mi. Mi ò níbi tí mo fẹ́ gbé lọ, mi ò ní ṣọ́ọ̀bù, inú kọ̀rọ̀ yàrá náà ni. Tá a bá ṣe program báyìí, tá a bá polówó, tẹ bá pè náà ní pẹ́ fẹ́ rajà, torí èmi ò ṣe ń wọwọ́ mọ́jà ẹ, mi ò wọwọ́ mọ́jà. Ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin ìyá mi. Ẹ̀yin tí mo bá dé ṣẹ̀, ẹ foríjì mi. Ọmọdé kì í mórí jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí n bá ṣẹ̀, gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀, tí èmi Lady K, baby of Yorùbá nation, ó yẹ kẹ́ mọ̀ pé Tí mo ṣe ti jẹ́ baby of Yorùbá Nation, mo ti jẹ́ baby fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, àtẹni tó jù mí lọ, àtẹni tí ò tó mi lọ́jọ́ orí, mo ti di baby fún gbogbo yín. Ọmọ yín ni mo jẹ́. So gbogbo ẹ̀yin tí bá ṣẹ̀, ìbàjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ṣẹ̀, ẹ forí jì mí, ẹ patronize mi, ẹ bá mi rajà. Ojú òní tì, èmi ò ń bówó ṣọ̀tá o. Ẹ ṣàánú mi. Kódà tí Dúpẹ́ Onítìrí bá pè mí lẹ́ni sí pé Lady K, mo fẹ́ raṣọ, wàláì máa taṣọ fún. Kí ló kàn mí? Òun láyé ẹ̀ ṣe kí ni ló ṣayé bó ṣe wù, máa taṣọ fún. Mi ò ń bówó jà o. Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi o. Àwọn ọmọ ajẹ o, ọmọ dọ́sìnì, ọmọ 10, bàbá 10, ẹ ṣàánú mi. Ojú òní tìyàn, àwọn ọmọ yóò ní tàràkà, àwọn ọmọ yóò ní tọrọ jẹ. Ẹ wá bá mi rajà. Lẹ́yìn ẹ, gbogbo ẹ̀yin tí a bá wá nídìí spiritual items, ẹ o, àwọn spiritual items òun ní ẹ nídìí àwọn pef, Holy Michael, ọ̀nàlà, back to sender, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé tí wọ́n ti ṣiṣẹ́ sí ni àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí tó jẹ́ ordinary one, gbogbo ẹ̀ ló wà available. Lọ́fíńdà back to sender, ìṣẹ́gun ló wà fún. Holy Michael, ìṣẹ́gun ló wà fún. Ọ̀nàlà, àánú ló wà fún. Kọ́nà yín ṣí, kọ́nà tèmi náà ṣí, kọ́nà gbogbo wa jọ là, kájọ rí tajé ṣe, kájọ rí ṣe, kájọ rí mo. Ọlọ́run ò kàdúrà o, torí ẹ̀ lọ ṣe ní ẹ lọ dira o. Ṣẹ́rí ilé ayé yìí, ọmọ ológo ló máa ń lógun. Ó lógo ò ní lógun, kódà wọn ní rí tí ẹ wá níta ni ẹ jẹ́ fìyẹ́lẹ̀, kò sí nǹkan kan mọ́ lára ẹ̀. Ṣùgbọ́n èèyàn tó ní ògo wà lógun, ẹni tó ṣẹ̀ abínú ẹ̀. Ẹni tí mo máa ń bẹ̀bẹ̀ pé kẹ́ dáríjì mi ọ̀ mi ní rojọ́ jù, ẹ ṣáà bá mi rajà. Spiritual items ní àwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tẹ́ lè lò fún ìṣẹ́gun ni, àánú ni, aṣínà ni, awẹ ègúnwẹ èpè dànù, back to sender, tí a fi ètò àdúrà ṣe lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Sample làwọn eléyìí o. Mo dìídì káwọn eléyìí sí báyìí, mo fi ń polówó ọjà ni. Àwọn sample ní àwọn ọṣẹ lónírúurú lóríṣiríṣi, iṣẹ́ oníkálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ ṣe ń wò yìí. Iṣẹ́ tí oníkálukú máa ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ọṣẹ wẹ ègún wẹ èpè ó wà. Ẹlòmíì, ègún inú ẹ̀jẹ̀ ló ń bàjà. Ẹlòmíì, èpè àfọwọ́fà. Ẹlòmíì gan kò tí ẹ ṣe yàn, kò wà burúkú síyàn, wọ́n dẹ̀ ń dìde ogun sí, wọ́n ń gbógun tì, wọ́n á dẹ̀ máa ṣépè fún, wọ́n á dẹ̀ máa ṣépè fún, wọ́n á máa fi re láìṣẹ̀ láìrò. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, ẹ̀yọ́nú àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn ọṣẹ yẹn àtàwọn lọ́fíńdà àti òróró, gbogbo ẹ̀ ló wà available tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Ẹ tó dẹ̀ ṣe kíni, tó ń ṣiṣẹ́ dáadáa, gbogbo ẹ̀ ló wà ń bí lọ́lọ́kan òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́. Ẹlòmíì kò mọ nǹkan tó máa lò, ó làlákàlà, ó rí ọwọ́ burúkú lóríṣiríṣi, nǹkan ò lọ déédéé. Ẹlòmíì wọ́n kàn déédéé ń kórìíra ẹ̀, wọ́n kàn ń bínú sí i, wọ́n kàn ń ba jà láì nídìí. Ẹlòmíì wọ́kọ wọ́kọ kò rọ́kọ, ẹlòmíì wá ohun rẹ̀ kò rí. Ẹ̀yin ẹ pè mí, ẹ̀yin ṣáà ti ṣàlàyé fún mi. Tẹ́ bá ti sọ ohun tó ń ṣe yín, tẹ́ bá ti sọ fún mi, ẹ èmi tí mo ti máa ṣe kíni, tí mo máa fún yín, tẹ́ máa lọ lò, tẹ́ dẹ̀ máa ní testimony ayọ̀, tẹ́ máa gbégbá ọpẹ́ lé lórí. Èmi kọ́ lẹ máa fọpẹ́ fún bí kò ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹni tó ń gbé inú mi tó ju ẹni tó ń gbé inú ayé lọ. Ẹ òun lẹ máa ṣe kíni, lẹ máa dúpẹ́ fún. Àdúrà gbogbo wa dẹ̀ máa gbà. Kò sẹ́ni tí ò ní títí ẹ̀, kò sẹ́ni tí ò ní one or two things to face. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ayé ìṣerí nìyẹn. Báíbù náà gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fàdúrà àgbà padà. Òwe lọ̀rọ̀ Ọlọ́run, búburú ní gbogbo ọjọ́ yìí, ó ní ìtumọ̀ tó pọ̀. Àwa tá à ń gbénu ayé gan, èèyàn búburú ló pọ̀ jù, èèyàn búburú ló pọ̀ jù, ẹni rere ò kọ́ mọ̀. So nítorí náà, ẹni tó bá dákẹ́ táyà bá dákẹ́. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ẹ̀ wò lójú screen yìí. Anything, anything tẹ́ bá ti fẹ́, ó wà available. Ojú ò ní tìyìn, ọ̀tá ò ní yọ̀ wá. Ire o. Ẹ má tún gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Àwọn jewelries wà, àwọn ọjà tó mú yes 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 ó wà. I'm always proud of my business. I'm always happy because mo mọ̀ pé yes, I have quality, not quantity. That is why I have grade by grade. Àwọn fabrics yìí, grade by grade. If you want the one of $20, I have it here. If you want the one of $50, I have it here. If you want the one of $150, I have it here. If you want the one of $100, I have them here. That is why I have them grade by grade. Grade by grade. I have it. I will show it to you. You will pick the one you want. Ẹ mú quality tẹ́ bá fẹ́.
Bójó ní $30 ní, bójó ní $20, bódẹ̀ jó ní 100, bójó ní $150, you will pick your choice. And ẹ má wá gbàgbé pé even the one of $20, ẹni tẹ́ bá sọ fún ni wípé $20 ni mo dẹ̀ ra gown tí mo wọ̀ yìí, òun ló máa believe. Ẹni tẹ́ bá sọ fún ni, even gan pa, when they saw it in your body, they will admire it, say, "Wow, mo like aṣọ tẹ́ wọ̀ yìí, kí ó máa fine gan, ibo lẹ ti get it?" They will ask you. Gbogbo ẹ̀yin tẹ́ tún wá ń fún mi ní customer, ṣẹ́rí, mi ò mọ bí mo ṣe lè dúpẹ́, ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ní kọ̀kọ̀ á máa mọ́ yín. That is all I can say for now, because ẹ jẹ́ kójú kó tì mí, ẹ jẹ́ kí n dá láṣetì, ẹ jẹ́ kékùtà kó bá mi. You are buying from me, ojú òde tì yín láti lè sọ fáwọn èèyàn pé ọ̀dọ̀ Lady K mo ti rajà o. Ẹ tún introduce àwọn customer sí mi. Ojú òní tí yẹn ní ṣàṣetì. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, gbogbo ẹ̀yin tó introduce sí mi, gbogbo ẹ̀yin tẹ́ introduce àwọn èèyàn sí mi, ire á jẹ́ ti gbogbo yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín ò ní dẹni àná, àwọn ọmọ yín ò ní dẹni lẹ́lẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin náà wà ní wákìsà kẹ́yìn aṣọ, ẹ ní wọ́wọ́ tì, ẹ ní bá wọ kí náírà kó àtijọ́. Bí mo wá ti fẹ́ kó rí fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà pátápátá, kó rí bẹ́ẹ̀ fún èmi Àyọ̀ká Lady K Ìfẹ́ Olúwa Show. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ire o,